Yeah. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ àjíire, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà. Mo kàn ní short message fún wa ni, especially àwọn èèyàn mi kan nínú ẹ̀sìn mùsùlùmí. Mo gba different different message, mo gba different different message because ó ní àwọn ètò kan tí mo ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí nípa ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa, nípa ọ̀rọ̀ àwọn mùsùlùmí. Ṣe ti understand? Ètò yẹn dẹ̀ go viral gan. Ṣe rí àwọn brothers mi, ẹ̀yin sisters mi, ẹ̀yin ìyá mi tẹ́ send message sí mi, àwa ò bá ẹ̀sìn kankan jà. Ṣe ti understand? Ẹ máa rí pé látijọ́ yìí, àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe wọ́n ń lọ jẹ́jẹ́ wọn ni. Ṣe ti understand? Wọn ò wájà. Gbogbo bí wọ́n ṣe ń fún wọn ní gbàgbó, ṣe rí pé àwọn oníṣẹ̀ṣe wọ́n dákẹ́? Ṣe mọ̀ pé sometimes náà, àwa Yorùbá náà la sọ wípé tán bá súnni súnni, a máa ń sún kan ògiri ni. Nígbà tí wọ́n sì ń fẹnu ba ìṣẹ̀ṣe jẹ́, nǹkan nǹkan ọ̀rọ̀ ẹlẹ́bọ, ìyẹn yàtọ̀. Nígbà tó wá ti wá ń di wípé kí àwọn oníṣẹ̀ṣe máa lọ lójú títì, kí wọ́n máa embarrass wọn, kí wọ́n máa kó máa dàbí wípé wọ́n ń sọ ọ̀rọ̀ àlùfàǹṣá fún wọn, kán máa dúnkokò mọ́ wọn. Ṣe ti understand? Tó ti ń di pé ẹ má ṣe ìṣẹ̀ṣe ní state B, ẹ má ṣe ìṣẹ̀ṣe ní state B, ibi ò ń ṣe ilé, kì í ṣe ilé ẹlẹ́bọ. Tá a bá ní ká wò ó, ẹ sọ pé one Nigeria, àbí bẹ́ẹ̀ ṣe sọ, ẹ ní one Nigeria. Nǹkan tá ń pè ní nǹkan ẹyọ kan ni wípé nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State, òfin tó bá ti ń lò ní Ọ̀ṣun State, òun náà gbọ́dọ̀ lò ní Ọ̀yọ́ State, òun náà gbọ́dọ̀ lò ní Ògùn State, nítorí pé it's one Nigeria. Kí ni nǹkan tí mo fẹ́ fàyọ náà? Ọ̀rọ̀ tí mo ń sọ yìí ni wípé tá a bá sọ wípé Nàìjíríà kan náà ni wá, tá a dẹ̀ sọ wípé à ń ṣe ẹ̀sìn mẹ́ta ní ilẹ̀ Nàìjíríà, Christian àti Muslim àti àwọn oníṣẹ̀ṣe, nígbà tẹ́ bá wá ń sọ fún wa wípé state kan nínú bíi state, how many states la ní ní Nàìjíríà yẹn o? Ẹ wá ń sọ fún wa nínú gbogbo state ta ní Nàìjíríà yẹn wípé ìlú Ìlọrin o, wọn ò gbọdọ̀ ṣe nǹkan ìṣẹ̀ṣe ń bẹ̀, ẹ̀sìn mùsùlùmí nìkan nìkan máa ṣe ń bẹ̀. Ókè, gbogbo àwọn tó wá jẹ́ ẹlẹ́sìn àbáláyé ń bẹ̀, ṣé kí wọ́n parun ni? Wọ́n ti dẹrú nìyẹn. Àwọn ò ń ṣe wọ́n sí nínú one Nàìjíríà mọ́ nìyẹn. Àwọn ò ń ṣe ara Nàìjíríà mọ́ nìyẹn. Close that door. Àwọn ò ń ṣe ara Nàìjíríà nìyẹn o, bìkọ́ tó bá jẹ́ ara Nàìjíríà ni, a ní sọ fún wọn wípé kí wọ́n má ṣe ẹ̀sìn tiwọn. Ṣe rí message lọ sọ́dọ̀ ẹ̀yin brothers mi, ẹ̀yin sisters mi tẹ́ ti send message sí mi. Mo dẹ̀ ráwọn ètò tí mo ṣe yẹn, mo ráwọn different different comments. Àwọn tó yé òye, ṣe ti understand? Ẹni tó yé bá yé, á gbọ́ àwọn ọ̀rọ̀ tá a sọ nínú àwọn videos yẹn. Tá a bá fẹ́ bínú tán, tá a fẹ́ jáde, àmọ́ bá a ṣe máa ṣe, but a bínú, a calm down, a ò fẹ́ bà nǹkan jẹ́, a fẹ́ kí ọ̀rọ̀ kó jọ yéra wa. Wọ́n ní ẹ̀là lọ̀rọ̀, tá a bá là á, kò ní yé àwọn èèyàn. Ṣe ti understand? Nígbà tí ẹ bá wá sọ pé one Nigeria ni wá, tí àwọn oníṣẹ̀ṣe ò lè ṣe nǹkan ìṣẹ̀ṣe ní state wọn, nílẹ̀ wọn, kí lẹ sọ fún wa yẹn? Ẹ ti sọ wọ́n dẹrú nìyẹn náà. Gbogbo àwọn tó wá jẹ́ oníṣẹ̀ṣe ní ìlú Ìlọrin yẹn, wọ́n ti di ẹrú. Ṣé àwọn tó wá jẹ́ ọmọ ọkọ wa lajú sílẹ̀ kan dẹrú ni? Wọ́n á sọ̀rọ̀ náà. A kì í sọ síbẹ̀ ká kú síbẹ̀. Tá a bá wá ní ká wò ó, ṣebí ìṣẹ̀ṣe ni wọ́n ti ń ṣe nílẹ̀ yẹn kí ẹ̀sìn mùsùlùmí. Mo máa ń sọ, èmi ò fi parọ́, confam ni. Ẹ̀yin brothers mi, ẹ̀yin sisters mi tẹ́ wà nínú ẹ̀sìn mùsùlùmí, mo kí yín. Ṣé ti understand? Ṣé ti understand? But òótọ́ ọ̀rọ̀ ó máa wà, ó máa dá wà. Bóyá a fẹ́, a kọ̀, a ò fẹ́ mọ òótọ́ yẹn, but mí pé a ò fẹ́ yẹn ọ̀ a fẹ́ yẹn, yẹn ò change òótọ́ yẹn ṣá. Ẹ ti understand? Bóyá a fẹ́ o, Ọ̀ a ò fẹ́ o, bọ̀ òótọ́ máa rìn méè ní òótọ́ yẹn. Kí ni òótọ́ tí mo mì ní wípé ìṣẹ̀ṣe gangan náà ló ti wà nílẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá kí ẹ̀sìn Mùsùlùmí àti ẹ̀sìn Christianity kò tó dé. Tí èmi àti ìwọ, tí ẹ̀sìn bá wá bò wá lójú ọ̀, tí a ò wá lọ sídìí òótọ́ mọ́, ṣùgbọ́n nínú odò ọkàn wa, nínú odò ọkàn wa fúnra wa, a mọ̀ òótọ́. Kí n dẹ̀ má tún sọ bẹ́ẹ̀, òòṣà ńlá, many people mọ̀ òótọ́ mọ́ nítorí pé wọ́n ti yọ history kúrò nínú subject wa ní school. Àwa go mọ history wa mọ́, àwa go mọ ibi tí history wa ti bẹ̀rẹ̀ mọ́. Sọ́tẹ̀ yẹ kí n máa bá àwọn tó bá ń fún mi ní bad comment, àwọn tó bá ń fún mi ní bad comment tí wọ́n understand, kò yẹ kí n máa bú wọn, ẹjọ́ wọn kọ̀nà. Ibi tí Nàìjíríà sọ ìran Yorùbá, ibi tó mú wa lọ, tó mú wa dé nìyẹn. Tó bá jẹ́ wípé a mọ history ni, tá a mọ ibi tí a ti bẹ̀rẹ̀, wọ́n ní nígbà tá a bá mọ ibi tí a ti bẹ̀rẹ̀, báwo la ṣe fẹ́ mọ ibi tí a ń lọ? Confam ni. Tó bá jẹ́ pé a mọ history àwọn bàbá wa ni, a mọ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, tá a mọ bí gbogbo nǹkan ṣe wọlé, bó ṣe jáde nílẹ̀ Yorùbá, ìgbésí ayé wa ò ní rí báyìí, a ní máa ronú báyìí. Ẹ wò bá ṣe ń ronú. Irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yóò ní wá jẹ́ nǹkan bàbàrà, kò ní jẹ́ fún wa. Ẹ ti understand? Kí wá ní nǹkan tí mo ń fàyọ nínú ọ̀rọ̀ tí mo ń sọ ni wípé àwa ò bá ẹ̀sìn kankan jà. Nǹkan tí àwa ń sọ ni wípé ẹ jẹ́ kẹ́rú mọ rẹ̀ lẹ́rú, ẹ jẹ́ kí wọ̀fà kó mọ rẹ̀ ní wọ̀fà, ẹ jẹ́ kó nílé gan kó mọ rẹ̀ lónílé. Nígbà tá a bá sọ wípé ẹ̀sìn mẹ́ta, ẹ̀sìn mẹ́ta la ń ṣe nílẹ̀ Nàìjíríà, tẹ́ wá mú ẹ̀sìn kan tẹ́ fẹ́ parun, ẹ̀sìn tẹ́ wá fẹ́ parun yìí gangan òun ló wà nílẹ̀. Ẹ jẹ́ ká jọ òṣè ọ̀mú tuntun ọ̀rọ̀ yẹn sọ. Tó bá wù yín kẹ́ ẹ gbà pé irọ́ ni, òótọ́ ni, ṣùgbọ́n ẹ̀yin gbà yẹn, opinion ẹ̀yin yẹn ò ní kí òótọ́ yẹn kó change láíláí. Bóyá ẹ̀yin rò pé irọ́ ni, òótọ́, ṣùgbọ́n opinion kan tẹ́yin rò yẹn kò ní kó change. Òótọ́ yẹn máa remain ní òótọ́ ni, because òótọ́ is òótọ́. Àbí à ń pè nǹkan ní ẹ̀sìn àjòjì? Ṣèbí inú ẹ̀sìn àjòjì yẹn náà bírò àwa yìí sí ṣáwa yìí náà ti lọ lé kéwrí ni. Bàbá tó bí mi lọ́mọ, tó bá ti di ìgbà léyà, wọ́n máa pẹran léyà, tá máa ra aṣọ ọdún. Àwa àti Muslim àti Christian àtàwọn oníṣẹ̀ṣe, àjọ ròpọ̀, àjọ lẹ̀pọ̀ ní báwa ṣe bá nìyẹn. Nígbà táwọn bàbá yẹn ò bá jẹ́ lórí tiwọn, àwa generation yìí la wá fẹ́ ba, la wá ń ba gbogbo ẹ̀ jẹ́. Àwa la ń mọ àwọn ẹlẹ́bọ, àwa la ń mọ àwọn tí ò ń ṣe ẹlẹ́bọ, ìyẹn àwọn àáfàá yẹn, nítorí pé most of àwọn àáfàá yẹn, mi sọ pé gbogbo wọn o, àwọn àáfàá yẹn wọ́n mọra wọn. Àwọn àti Muhammadu, àwọn àṣẹ Muhammadu ni ẹ̀, àwọn àti Allah, wọ́n jọ máa ń mu cup of tea ni. Àwọn náà mẹni tó máa wọná, àwọn náà mẹni tí ò ní wọná. Àwọn àáfàá tí mo ń sọ yìí, àwọn ti lọ rí, wọ́n ti mọ bó ṣe ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣe ti understand náà? Àwọn ṣe wá ń sọ fún àwa, ẹ ti understand? Ṣe bí àwọn bàbá wa ń gbà yẹn, àwọn ò ṣe máa bá wọn ṣe máa jàjẹ̀sìn báyìí, wọ́n ṣe jọ rò pọ̀. Ṣé àti fẹ́ra wa ni, àti bímọ fúnra, àti wípé ẹjẹ́ á gbé kí ni ẹ̀sìn gan, ẹjẹ́ á gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan kan tó pa wá pọ̀ ni ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yẹn gangan ló pa wá pọ̀, kì í ṣe ẹ̀sìn. Ibi tí a ti jọ wá, tá a ti jọ sàn wá bí omi àmú yẹn gangan ló pa wá pọ̀. Nígbà tí àwọn àáfàá yẹn ń sì tó jẹ́ pé àwọn àti Muhammed wọ́n jọ máa mu cup of tea ni, àwọn á máa sọ fún yín pé ẹni tó bá ti ṣẹbọ, ẹ máa wọnú náà, ẹ máa ṣe kinní kan. Àwọn yẹn gangan ni message wa ń lọ sọ́dọ̀ ẹ̀ wípé ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, ẹ má lajú kalẹ̀, àwọn people yìí fẹ́ dá ogun ẹ̀sìn sílẹ̀. Kí ni mo sọ? Wọ́n fẹ́ ṣe àṣà ní lajú kalẹ̀ báyìí kí gbogbo nǹkan kó wá bàjẹ́. Sódìgbà tó bá tó ṣẹlẹ̀ ká tó wá máa sáré sọ́tún, ká máa sáré sí òsì ni. Nígbà tó fresh báyìí, táwọn kan fẹ́ ba nǹkan jẹ́, tán fẹ́ dá ogun ẹ̀sìn sílẹ̀, tí gbogbo wa wá dákẹ́, kò yẹ ká dákẹ́. A máa jáde, a máa sọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ gangan, a máa sọ fáwọn èèyàn ni pé kò yẹ kó rí báyìí. Ṣó yẹ kí nǹkan tí ó jẹ́ nǹkan tiwa tí a jogún lọ́dọ̀ àwọn bàbá ńlá wa ẹ̀ tó jẹ́ nǹkan tiwa, ṣó yẹ kó parun ni? Kò yẹ kó parun. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣe rí àṣà àti ìṣe wa, àwọn ẹ̀sìn wa yẹn tí a ń fọwọ́ tanù yẹn, ah, ó mà ṣe o, àwọn òyìnbó ti ń gbà á lọ. Ṣèbẹ́yìn náà wà lórí ayélujára, àwọn òyìnbó ti ń kọ́ ifá, wọ́n ti ń kọ́ ọ̀pẹ̀lẹ̀, wọ́n ti ń mọ àwọn nǹkan àwọn baba ńlá yín. Ṣe báwa la mọ iye ẹ̀ tó bá di in 100 years coming, Wọ́n á wá padà ta fún àwọn ọmọ tá a bí, wọ́n á láwọn làwọn ní, because lásìkò yìí, most of nǹkan tó ń ṣe lénìí, nǹkan tó ń dì lénìí, wọ́n copy ẹ̀ látọ̀dọ̀ yín ni. Ṣé wọ́n padà ta fún èmi àti ìwọ ni? Èmi àti ìwọ alájúkalẹ̀, gbogbo ẹ̀ ń bàjẹ́. Òun làwa kan ṣe wá dúró wípé àwa ní lájúkalẹ̀ kí gbogbo ẹ̀ bàjẹ́ báyìí, àwa ní lájúkalẹ̀ kí wọ́n dẹ̀ wá ba ilẹ̀ Yorùbá jẹ́. Bẹ́ẹ̀ làwa ṣe ń jáde. Àwa ò bá ẹ̀sìn kankan jà. Tiwa ni wípé ẹ jẹ́ kó ní kálukú kó ṣe tiẹ̀, ẹ jẹ́ kó ní kálukú kó ṣe ọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó mọyì ẹran tó pa. Ẹ jẹ́ kó ní kálukú kó ṣòwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó mọyì èrè tó jẹ. Ẹ̀sìn àbáláyé ti wà lórí ilẹ̀ Yorùbá yẹn látìgbà tí ojú ti wà lórókún látàyè gbọ́n. Ẹ̀sìn tí a fi dá ilẹ̀ nìyẹn. Ok, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹ sọ fún wa wípé àwọn kan ẹlẹ́bọ, àwọn kan ní kinní kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, mo dẹ̀ mọ̀ gbogbo most of ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí yẹn wà ní overseas, àbí ẹ wà ní Amẹ́ríkà, ẹ wà ní Europe, ẹ wà ní China. Àwọn ilé tẹ́ ń gbé ń bẹ̀ yẹn, ẹ ẹ̀dùnà, ṣé ilé mu àwọn mùsùlùmí ló kọ́ ilé tẹ́ ń gbé ń bẹ̀ yẹn ni? Most of àwọn ilé tẹ́ ń gbé, àwọn ẹlẹ́bọ ló kọ́. Ìwọ tó jẹ́ mùsùlùmí tó wà ní China lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ṣe sọ wípé nítorí pé àwọn China yẹn o, àwọn yẹn o, wọn ò mọ Muhammed, wọ́n máa wọná o, ó ṣe rent ilé lọ́wọ́ wọn, ó ṣe ń ṣiṣẹ́ níbẹ̀, ó ṣe ń ṣiṣẹ́ nílùú wọn? Jọ sọ fún mi. Àti ìwọ tó wà ẹ̀yìn òkè, gbogbo àwọn ìwọ tó bá sick, bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, àwọn tó ń tọ́jú yín jù, àwọn ẹlẹ́bọ ni, tó jẹ́ pé tó ti wà lójú kú, because most of àwọn òyìnbó yìí, wọn ò believe, àwọn òbí wọn ò nígbàgbọ́ nínú wọn, nínú ọ̀rọ̀ gbọ̀ngàn tẹ́yìn Áfíríkà tẹ́ gbé sórí o, nínú Muhammed, nínú Jésù tó táwọn náà wá gbé fún Yorùbá. Wọn understand, ṣé ti understand? Wọn mọ understand nǹkan tán fi wá gbé fún wa. Ṣé ti understand? Àwọn ò believe nínú ẹ̀. Nínú gbogbo àwọn tó jẹ́ doctor, tó jẹ́ nurse, tó ń treat yín tẹ́ bá sick, most of them wọ́n ń ṣe Muslim. Ẹlẹ́bọ ló pọ̀ jù nínú wọn. Ó ṣe sọ wípé nítorí pé wọ́n jẹ́ ẹlẹ́bọ yẹn, kó má treat yẹ ẹ? Don't just tell me na. Ó ṣe sọ wípé nítorí pé ẹ má treat mi? Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí ẹ wà ní Europe, wọ́n máa ń pe ọdún kan ní ọdún Halloween. Ṣé ẹ ti understand? Wọ́n máa ń pe ọdún kan ní ọdún Halloween ní gbogbo Europe tó ti máa ń ṣe ọdún yẹn. Ritual gidi ni ọdún, wọ́n máa ń pè ní ọdún àjẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ pera yín ní mùsùlùmí tẹ́ wà ní Europe yìí, tí wọn mo mọ̀ bí mo wà sure wípé tó bá ti di ọdún yẹn, ẹ máa make up fún àwọn ọmọ yín, ẹ máa ra àwọn aṣọ oríṣiríṣi tó máa gbé wo sórí. Àwọn ọmọ yín máa ń bá wọn ṣe ọdún yẹn náà. Ẹ̀yin ò ṣe má ṣe ọdún yẹn kẹ́ ẹ sọ pé ẹdún ẹlẹ́bọ ni? Even ní ìlú Mẹ́kà gan, wọ́n ṣe ọdún yẹn ní last year, tí wọ́n ṣe bí ẹni pé wọ́n gbé eégún, tí wọ́n ṣe Halloween. Kí ni ìtumọ̀ Halloween yẹn? Ritual ni náà. Ó ṣe jẹ́ wípé nǹkan ẹ̀yin máa ń like nǹkan tó bá jẹ́ nǹkan outsider, àwọn nǹkan àjòjì. Ṣé ẹ ti understand? Tó jẹ́ nǹkan àmì, tó jẹ́ nǹkan àwọn nǹkan àjòjì náà ni màá pè náà, nǹkan àwọn tí ń ṣe nǹkan ara yín, bóyá bí nǹkan àwọn Europeans, nǹkan àwọn China. Ẹ máa òkè ń sìn bẹ́ẹ̀ ṣe wà ń sìn. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun ọ̀ tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ bá fẹ́ lọ sí restaurant, tẹ́ fẹ́ lọ jẹun lọ́dọ̀ àwọn China, ṣé gbogbo yín ò kì í wọ ẹ kì í lọ sí ọ̀dọ̀ àwọn China? Àwọn China yẹn, ẹ kì í jẹun lọ́dọ̀ wọn ni? Ṣèbẹ́lẹ́bọ ni wọ́n. Kẹ́ẹ̀dẹ̀ tó wọnú ṣọ́ọ̀bù wọn, ẹ máa bá ère wọn tó máa gbé ère wọn síbẹ̀. Ère wọn confam, wọ́n máa gbé síbẹ̀. Ẹ ń gbọ́, ẹ ń wọbẹ̀ pẹ̀lú girlfriend yín, pẹ̀lú àwọn ọmọ yín, pẹ̀lú àwọn family ẹ̀yẹ lọ ń jẹun bẹ̀ náà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èmi ni mo ní restaurant nsìn, tí mo gbé ère èṣù, tí mo gbé ère èṣù, tí mo gbé síbẹ̀, ẹ ní wọbẹ̀, ẹ máa ní mo ń lo àìsìkì yín ni. Àní àwa Áfíríkà, mentality wa lò, a ní problem. Ọ̀rọ̀ Halloween tí mo ń sọ lọ yìí, ó di ọmọ mélòó ní ẹ gbogbo ẹ̀yin tẹ́ wà ní Europe? Iṣẹ́ kì í ẹ àwọn ọmọ yín ò kì í lọ sí ọdún, kì í bá wọn ṣe ọdún Halloween yẹn ni? Ẹ̀yin ò ṣe sọ wípé ọdún àwọn ẹlẹ́bọ ni, ọdún nǹkan kan ni, ẹ̀yin ṣe ń bá wọn ṣe? Ẹ ti understand o? Ìwọ ṣe, ẹ̀yin ṣe ń bá wọn ṣe.
Àìmọye ọdún ẹlẹ́bọ nínú ìlú òyìnbó tí gbogbo wa wà yìí tí ó gbọ́dọ̀ ṣe ní school, táwọn ọmọdé gbọ́dọ̀ lọ. Ẹ̀jẹ̀ Muslim àti Kìrìsìtẹ́nì.
Àbí ní gbogbo àwa tá a wà ní Europe yìí, àìbò tí àwọn ọmọ yín dẹ̀ ń lọ sí school, gbogbo àwọn ọdún tí àwọn European ń ṣe, àwọn wọ́n embrace àwọn ancestors wọn ni. Ẹdún ọdún ẹbọ ni. Gbogbo àwọn ọmọ tẹ́ bí síbẹ̀, ṣèbí wọ́n ń ṣe àbí wọ́n ò ṣe? Why tó wá jẹ́ wípé nǹkan tó wá jẹ́ nǹkan tiwa yẹn la wá ń fọwọ́ ta dànù? Ẹ jẹ́ ká reason well náà, ẹ jẹ́ ká think náà. Tí a bá tí wọ́n bá gbé ẹ̀sìn wá fún wa, confam, irú àwa tá dúró yìí náà, a ti ṣẹ̀sìn mùsùlùmí rí, àwa gan pẹ́ ń chọ́ọ̀chì dànùdànù. Ṣé ti understand? Ìyẹn ò ní wípé Àwọn ẹ̀sìn tán wá gbé wá fún wa yìí, kó wá bò wá lójú, ká wá máa tàpá sí ọ̀run wa, kó wá pa òótọ́ run ẹ́, ká wá máa tàpá sí ọ̀run wa. Ó ní ìjáde tí àwa ń jáde ṣẹ́ ní gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Mo ní mi ò ní pẹ́ púpọ̀ lórí ètò yìí fún àwọn ìyá mi, àwọn bàbá mi, àwọn sisters mi tí wọ́n send message sí mi. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ò yé wọn. Àwọn ò bẹ́sì kankan jà tí wá ní pé ẹ jẹ́ kó ń kálukú ṣe tiẹ̀. Kí wọ́n tó bí wa, nígbà tó bí wa sínú ẹ̀sìn mùsùlùmí, ṣe ti understand? Ó ṣàníbọn ṣe ń ṣe, gbogbo wọn jọ rò pọ̀ ni. Ó ṣe wá jẹ́ lásìkò ilẹ̀ wa ń sọ wípé àwọn kan ẹlẹ́bọ. Ẹ tiẹ̀ ń sọ tẹ́lẹ̀, àwọn oníṣẹ̀ṣe gan òrí ti ń rò. Nísìnyẹn ẹ wá ní kán má ṣẹbọ mọ́, ẹ fẹ́ pa ìṣẹ̀ṣe run pátápátá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ nǹkan tó ń ṣe wọ́n ni. Wọ́n ti fẹ́ pa ìṣẹ̀ṣe run tipẹ́tipẹ́. Ìṣẹ̀ṣe ni problem àwọn ọ̀tá òmìnira. Wọ́n ti mọ̀ pé ìṣẹ̀ṣe yẹn gangan ni ò ní jẹ́ káwọn ráyè gba ilẹ̀ yẹn, torí wọ́n ti fẹ́ gba ilẹ̀ yẹn tipẹ́tipẹ́. Nísìnyẹn ẹ̀dẹ̀ lajú kalẹ̀ báyìí, ìṣẹ̀ṣe tó guide ilẹ̀, ìṣẹ̀ṣe yẹn dẹ̀ ń parun lójú yín. Tí ìṣẹ̀ṣe bá ti parun, kò sílẹ̀ Yorùbá mọ́. Tí ìṣẹ̀ṣe tó bá ti parun, kò sílẹ̀ Yorùbá mọ́. Ẹ wo àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn káàkiri, ṣe ti understand? Tí wọ́n ń jí àwọn èèyàn gbé yìí, tí wọ́n ń pa àwọn èèyàn káàkiri. Nǹkan tí àwa Áfíríkà tá a fi ní low mentality jù wọ́n, jẹ́ kí n gbọ́ràn náà. Nǹkan tí àwa Áfíríkà tá a fi ní low mentality, ẹ wo àwọn Fúlàní tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń pa àwọn èèyàn yìí. Wọ́n á wọnú church, a wà lórí ayélujára náà, wọ́n á jí àwọn èèyàn gbé, wọ́n á rape àwọn ọmọ under age, àwọn ọmọ under age nínú church, wọ́n á disvirgin wọn, wọ́n á jí olùṣọ́ lọ. Inú ilé ayé yìí náà la wà náà. Wọ́n á jí ìmáàmù gbé, ṣe bá rí lórí ayélujára àbí? Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ, tó bá jẹ́ wípé àwọn tí wọ́n jí gbé yìí, wọ́n lo iṣẹ́ gidi sára, iṣẹ́ gidi ní iṣẹ́ àwọn baba ńlá wa. Mi ò sọ àwọn iṣẹ́ fake o, mo ń sọ bó ṣe ń ṣẹlẹ̀ gangan níṣẹ́ gidi gangan, tán jẹ eléyìí tó yẹ kán jẹ, tán mu eléyìí tó yẹ kán mu. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn ò lè ṣẹlẹ̀ sí wọn. Irú agbára yẹn tó jẹ́ confirm yẹn lẹ wá fẹ́ kó parun. Ọ̀rọ̀ tó jáde yẹn, ó ti máa yí àwọn ọlọ́pọlọ èèyàn. Irú agbára tó jẹ́ confirm yẹn, bí mo ṣe wà, tí n bá pé confirm ẹ, tí n bá pé tí mo ń jẹ, nítorí nǹkan tó ń pè ní ọmọ Yorùbá gangan, o gbọ́dọ̀ pé tí n bá jẹ́ ojúlówó ọmọ káàárọ̀ ò, nítorí ìwọ tó bá pèrè ní ojúlówó ọmọ káàárọ̀ òjíire, níbi tí ibi tójúmọ́ ti mọ́ wálé ayé ẹ, tó jẹ́ ọmọ káàárọ̀ òjíire, wọn gbọ́dọ̀ ṣa ẹ kó wọlé. Tó bá mọ nǹkan tó tí ilẹ̀ Yorùbá yẹn jẹ́, ní nǹkan tó wà ńbẹ̀, tó dẹ̀ jẹ́ ojúlówó ọmọ Yorùbá, kò yẹ kán ṣá ẹ kó wọlé ní gbogbo ọ̀nà, kò yẹ kán yàn ẹ́ kó wọlé ní gbogbo ọ̀nà. Tó bá di ojú ọlọ́mọ òtó, ó yẹ kó pòórá ni, confirm ni, kò sí, ó yẹ kó pé ní tó bá fẹ́, tó bá fẹ́ wá bá ẹ, ó lè da èdè ohun ní, ó lè da èdè wọn rú. Gbogbo ẹ̀ gbọ́dọ̀ pé sí ẹ lára. Ìyẹn ló máa jẹ́ ọmọ ojúlówó ọmọ Yorùbá. Ìwọ tí ìyẹn bá pé sí lára, a jẹ́ wípé ò fi ẹnu ò tàpá sọ́run ẹ, ò bà nǹkan tó jẹ́ nǹkan àwọn baba ńlá ẹ jẹ́. Ìyẹn pé sí ẹ lára. Ó yá, sáré bá mi fi ọpọlọ gbé. Tí ìyẹn bá wá pé sí ẹ lára, tó bá wà nínú church, tí àwọn ajínigbé bá wọnú church yẹn, tán bá dé, ṣán máa jí ẹ gbé? Tó bá yànbọn tí ò bá wò ẹ, tó ṣá ẹ tí ò wọlé, ṣé wọn ò ní gbébọn sílẹ̀, wọn ò ní sá lọ ni? Kí la wá ń dì sí fún ara wa fún agbára yẹn? Irú nǹkan báyẹn lẹ wá fẹ́ kó parun. Ẹ mọ̀ pé tí irú nǹkan báyẹn bá ti parun, kò sí nǹkan tó ń pè ní Yorùbá mọ́ nìyẹn. Ẹ jí, ẹ má sùn.
Àwọn Fúlàní gan tó ń ṣe àlà.
Ẹ jí, ẹ má sùn. Tí nǹkan tí mo ń sọ yìí tó bá ti parun kúrò nílẹ̀ Yorùbá, nǹkan tí Yorùbá fi ń jẹ́ Yorùbá nìyẹn, nǹkan tí àwọn Áfíríkà fi ju àwọn ẹ̀yà yòókù lọ nìyẹn. Nǹkan yẹn náà dẹ̀ fẹ́ kó parun. Wọ́n ti ń ṣe bọ̀ tipẹ́tipẹ́ o. Mí pé iṣẹ́ Elédùmarè ló yẹ kí ìṣẹ̀ṣe kó ti parun, torí wọ́n ti kó bá ìṣẹ̀ṣe gan, wọ́n ti jẹ ìṣẹ̀ṣe, wọ́n ti bà ayé ìṣẹ̀ṣe jẹ́, wọ́n ti fún ìṣẹ̀ṣe ní wọ́ jẹ. Ẹ mọ iye ojoojúmọ́ tí wọ́n fún ìṣẹ̀ṣe ní wọ́ jẹ nílẹ̀ Yorùbá, nítorí pé kó lè parun ni wọ́n ṣe ṣe ṣe. Ṣùgbọ́n Elédùmarè, ọba adẹ́dà ṣẹ̀dá, ó mọ bó ṣe ń ṣiṣẹ́. Síbẹ̀síbẹ̀ náà, ìṣẹ̀ṣe yẹn ṣì wà. Kí ni mo sọ? Síbẹ̀síbẹ̀ ìṣẹ̀ṣe yẹn sì ṣe kí ni? Ó sì wà síbẹ̀síbẹ̀. Ẹ jẹ́ jẹ́ á jí, ẹ má jẹ́ á sùn. Ìṣẹ̀ṣe làgbà, ṣe ti understand? A ní ẹni tó ń ṣẹ̀sìn ẹ̀ kó má ṣẹ̀sìn ẹ̀. Ẹ má fi ẹnu bà nǹkan tí àwa tí a gbẹ́kẹ̀lé. Bẹ́ẹ̀ yìí náà ṣe fẹ́ràn Allah, tẹ máa ń kírun sí Allah, tẹ nígbàgbọ́ nínú Allah, ṣe ti understand?
Bẹ́ẹ̀ náà ni àwa oníṣẹ̀ṣe la ṣe nígbàgbọ́ nínú gbogbo irúnmọlẹ̀ tó tẹ ilẹ̀ Yorùbá dó, àwọn ancestors wa. Bẹ́ẹ̀ náà la ṣe nígbàgbọ́ nínú wọn àti Elédùmarè. Àwọn ancestors wa dàbí àwọn tí a lè pè wọ́n láti fi rí ojú rere Elédùmarè, nítorí pé wọ́n ti ṣiṣẹ́ ribiribi kí wọ́n tó kúrò nílé ayé. Wọ́n jẹ́ ẹ̀dá tí inú Elédùmarè dùn sí.
Wọ́n ní positive energy.
Ṣé ẹ ti understand? A lè fi wọ́n gbàdúrà sí Elédùmarè. Àwọn tí àwa wá nígbàgbọ́ sí, kẹ́ wá máa fẹnu bà wọ́n jẹ́, kẹ́ tó wá ń sọ fún wa wípé àwọn ẹ̀sìn wa yẹn ẹ fẹ́ kó parun nígbà tá kì í ṣọmọ àlè. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọkọ á dìde, àwọn ọmọ ọkọ á dáhùn. Even bó jẹ́ Muslim, tó jẹ́ Muslim, tó jẹ́ Christian, o gbọ́dọ̀ dáhùn, nítorí pé nínú ìdílé, kò sí ìdílé Yorùbá kankan láti ìran kìíní dé ìran kejì, ìran kẹta, tẹ́ ẹ̀ ní bá ẹ̀sìn àbáláyé tó ti jáde wá. Kò sí tẹ́ ẹ̀ ní bá traces ẹ̀sìn àbáláyé nínú ìdílé náà. Ó yá, jáde kó sọ fún mi. Kò sí ìdílé ẹ̀. Mo ní kò sí ìdílé ògbọ́n pọ̀ tó má ní nǹkan, kò sí ìdílé oní gbogbo ìdílé tó má ní kò sí ìdílé. Mo ní kò sí ìdílé ní ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé láti ìran kìíní dé ìran kejì, ìran kẹta, tí ò sí ẹ̀sìn àbáláyé. Ẹ̀sìn àbáláyé ní gbogbo wa, ibẹ̀ láti tọ̀ wá, nítorí pé kò sí ìdílé tí ò lóríkì. Sọ ìwọ ọmọ Yorùbá tó lóríkì, sọ ìwọ ọmọ Yorùbá tó ní èèwọ̀ tó yẹ pé o ò gbọ́dọ̀ ṣe. Ṣèbí nǹkan tó nínú ayé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, àwa náà là ń ṣera wa. Gbogbo nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ń go through nínú ayé, ìyà tó ń jẹ àwọn èèyàn nínú ayé, àwọn míì ń jẹ, ọ̀pọ̀lọpọ̀ ń jẹ èèwọ̀. Èèwọ̀ ni. Kí ni mo sọ? Nǹkan tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú ayé táwọn olómi tán fi lùlùlùlù tí ò fi jọra wọn, wọ́n ti bá wọn gbẹ́bọ, wọ́n ti bá wọn gbé, kò sí nǹkan tí wọ́n ti ṣe tán. Èèwọ̀ ni, nítorí wípé àṣẹ bóyá ká ṣe ṣe ní ayé àtijọ́, nígbà tójú wà lórókún ní ayé gbọ́n, tí wọ́n bá bímọ, kó tó pé ọjọ́ 8, wọ́n á da ifá, wọ́n á wo àkọsẹ̀jayé ọmọ. Láti ìgbà tán bá ti wo àkọsẹ̀jayé ọmọ yẹn, wọ́n á sọ gbogbo nǹkan tí ìrìn tó yẹ kọ́ ọmọ yẹn rìn, gbogbo nǹkan tó yẹ kọ́ ọmọ yẹn ṣe nílé ayé, wọ́n máa sọ fún un. Ṣé à ń ṣèyẹn mọ́ ni? Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé nísìnyí, nígbà tán bí wa, àwo àkọsẹ̀jayé mọ́, a kàn ń jẹ, à ń jẹ, à ń jẹ èèwọ̀, a kàn ń jẹ èèwọ̀ lọ ni. Ẹlòmíì ó ní colour aṣọ tó yẹ kó wọ̀, ẹlòmíì ó ní irú oúnjẹ tó yẹ kó jẹ, ẹlòmíì ní irú ìyàwó tó yẹ kó fẹ́, ẹlòmíì ní àwọn nǹkan tó yẹ kó ṣe, ó ní àwọn nǹkan tí ò yẹ kó ṣe, tó yẹ kó ti mọ̀ láti ilẹ̀. Ṣé àmọ́mọ́ ni? Ṣẹ̀rípà wà là ń ṣera wa. Irú àwọn nǹkan àbáláyé ilẹ̀ wa ń sọ fún wa kó parẹ́, kò lè parẹ́ o. Ṣe ti understand? Kò lè parẹ́ láíláí. Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Ifá ó ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Ifá ó ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní kífá kó parun, ẹ̀yin lẹ máa parun o. Àwa ò bá ẹlẹ́sìn kankan jà. Ẹ jẹ́ kí mùsùlùmí kó ṣe tiẹ̀, ẹ jẹ́ kí Christianity kó ṣe tiẹ̀, ẹ wá fi ẹni tó nílé gangan sílẹ̀ lọ́rùn. Kò bẹ́ẹ̀ nìkankan jà. Ẹ wo gba, ẹ wo látìjà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, lẹ ti yọ ẹlẹ́sìn àbáláyé, ẹ yọ wọ́n sẹ́tìn.
Wọ́n tún máa kọrin bú wọn ṣọ́ọ̀ṣì.
Ẹ ní gbogbo nǹkan tó gbogbo àwọn òrìṣà wọn lẹ́fẹ̀ẹ́nu búburú kò lẹ́ ń fi ẹnu búburú kàn. Ẹ wo bàbá mi Èṣù láàlú ògiri òkò. Nǹkan tí ò bá ti dáa, tó bá lọ jalè sìn, wọ́n léṣù ni o. Tó bá lọ múyàwó níyàwó, tó kìyàwó níyàwó mọ́lẹ̀, tó nà lẹ́pọ̀n, wọ́n léṣù ni o. Ibi tó lówó fowó sí, tó lọ jí owó ń bẹ̀, èṣù ló tiẹ̀ lọ síbẹ̀. Ẹ́ nǹkan tí ò bá ti dáa, tí ò bá ti dáa, lẹ máa ń pe èṣù. Èṣù dẹ̀ yàtọ̀ sí Sátánì. Èṣù tí ẹ ń sọ yìí, ìránṣẹ́ Elédùmarè ni, baba ńlá tiwa ni. Ẹ wo orúkọ burúkú tán fi kàn láti máa fi bà gbogbo àwọn agbára yẹn, àwọn ancestors yẹn jẹ́, nítorí pé gbogbo nǹkan tó tí a ń rí náà, energy ni. Ṣe ti understand? Láti máa fi ẹnu búburú kàn wọ́n. Ṣáwọn oníṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ni? Ẹ wá ní kí ṣẹ̀ṣẹ̀ kó parun. Ìṣẹ̀ṣe ò lè parun o, lágbára ṣẹ̀dá. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti darapọ̀ mọ́ wa. A ní rí ètò ìjù báyìí lọ. Ètò tí mo jáde fún yìí, fún ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti fún wa ní message tẹ pé à ẹ kìnnì kan kìnnì kan, àwa àbọ̀ ẹ̀sìn kankan. À ń jẹ́ kó yé yín ni wípé nínú Nàìjíríà, mo ti sọ̀rọ̀ yẹn sẹ́yìn, nínú Nàìjíríà, ẹni wọ́n Nàìjíríà ni. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State, ó yẹ kó ṣẹlẹ̀ ní Ogun State. Tó bá ń ṣẹlẹ̀ lógùn State, ló yẹ kó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State. Ẹ ṣe máa wá sọ fún wa wípé nínú ìlú Ìlọrin o, wọn ò gbọdọ̀ ṣe nǹkan ṣẹ̀ṣe o? Mo wá ń béèrè lọ́wọ́ àwọn tó sọ pé wọn gbọdọ̀ ṣe nǹkan ṣẹ̀ṣe nínú ìlú Ìlọrin yẹn o, kí ni Kí wọ́n ní kí àgbàdo tó dáyé, kinní kan ládìyẹ ń jẹ. Kí ẹ̀sìn mùsùlùmí kó tó dé ìlú Ìlọrin, ẹ̀sìn wo náà ń sìn bẹ́ẹ̀? Ókè, ẹ̀sìn tán wá ń sìn bẹ́ẹ̀ ń sìn tí wọ́n fi pinlẹ̀ ìlú Ìlọrin yẹn, àwọn tó dẹ̀ ń sin ẹ̀sìn yẹn, wọn ò ní kẹ́yìn mùsùlùmí kẹ́ má sọdún yín o, wọn ò ní wọn ò rí ti yín rò. Ẹ wá ní ẹ̀sìn àbáláyé yẹn kán má ṣe kó parun. Imagine, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ẹjọ́ náà ẹjẹ́ àjọba, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tó ti jẹ́ wọ́n Nàìjíríà yẹn, nǹkan tó bá ti ń ṣe ní gbogbo state pátápátá náà gbọ́dọ̀ máa ṣe. Ẹ wá lè sọ fún wa wípé kó parun. Ṣé ẹ mọ̀ pé ẹ fẹ́ kán lọ máa bá yín? Nígbà tẹ́ bá ti ń sọ fún wa ń sìn, ẹ fẹ́ dájẹ́ ẹ̀sìn sílẹ̀ ni. Tẹ́ bá ń sọ fún wa ń sìn, àwọn ọmọ onílé wa máa rántí wọ́n nítorí pé wọ́n sọ wípé àròkàn àròkàn ló máa ń fa ẹkún àsundà. Ṣé ẹ ti understand? Àròkàn àròkàn ló máa ń fa ẹkún àsundà. Nígbà tẹ́yìn bá wá ń sọ wípé kán má ṣọdún sìn, àwọn tó wà nílé gan wá máa rántí story pé wá náà. Àwọn tó ń sọ pé ká má sọdún ìṣe báwa la nílẹ̀, ẹ̀yin gan lẹ́fẹ́ lọ máa fà àwọn nǹkan tí ò yẹ kẹ́ máa fà o. Ó la fi ń sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ adarí ilẹ̀ Yorùbá, ẹ gbájúmọ́ nǹkan tó yẹ kẹ́ gbájúmọ́ kó tó di ńlá o. Gbogbo àwọn tó bá ti fẹ́ dá wàhálà ẹ̀sìn sílẹ̀, ẹ pè wọ́n sí àkíyèsí o, nítorí pé tó bá ṣẹlẹ̀ tán, á bá onílé o, á bá olóko o. A ní rí ìjẹ̀sìn ní ilẹ̀ Yorùbá o. Àwa ní rí ìjẹ̀sìn yẹn kì í ṣe ọ̀rọ̀ ẹnu o, a gbọ́dọ̀ take action. Ó ní ìjáde tí àwa tí a ń jáde ṣe ti understand? Elédùmarè ọba adẹ́dà ṣẹ̀dá á wà pẹ̀lú wa o. A ní rí ètò ìjù báyìí lọ. Ọba ò bẹ́ nìkan jà o, ọba ń kí gbogbo lé. Ṣe ti understand? Ọba ò bá Muslim jà, ọba ò bá Christian jà, ọba ò bá àwọn oníṣẹ̀ṣe jà. One love. Ṣùgbọ́n tá a bá wá ń sọ pé one love, táwa bá ń gbé sókè, ṣe ti káwọn kan má máa fà wálẹ̀ o. Táwa bá ń fẹ́ àtúnṣe, táwọn kan bá wá ń fi ẹnu ba àwọn baba ńlá wa jẹ́, tí wọ́n fẹ́ máa ní kí ẹ kán má ṣe nǹkan ṣẹ̀ṣe mọ́, àwa kan wà tá à ní gbà o. Àwa kan wà tá à ní gbà o. Ṣe ti understand pé tá a bá wá ń wò pé a fẹ́ kí nǹkan bàjẹ́, ṣe ti understand? Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ bí àwọn baba ńlá wa bá ṣe bá, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Tẹ́ bá wá ń sọ fún wa pé kán má ṣe nǹkan ṣẹ̀ṣe mọ́, kán wá fẹ́ pa nǹkan ṣẹ̀ṣe yẹn, kán wá fẹ́ pa nǹkan ṣẹ̀ṣe rẹ́ yẹn, kò ní possible o. Ẹ jẹ́ kí oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí pé tó bá jẹ́ wípé tòótọ́ Elédùmarè kan náà ni gbogbo wa ń pè, ṣe ti understand? Language ló kàn yàtọ̀. Bí wọ́n ṣe máa pè tiẹ̀, ó lè yàtọ̀ sí bí èmi ṣe máa pè. Èmi lè lo èdè A, kí wọ́n lo èdè B, ké lè lo èdè C láti fi pe Elédùmarè. Ṣùgbọ́n Elédùmarè kan náà ṣoṣo la ń pè. Ṣé èèyàn máa ń jà fún Elédùmarè ni? Ẹ ẹdú, kí ni problem wa? A ní Elédùmarè tó dá wa, tó lè ní ká má sọ̀rọ̀ mọ́. Bí mo ṣe ń sọ̀rọ̀, tó bá ní má sọ̀rọ̀ mọ́ sí, mo lè má sọ̀rọ̀ mọ́. Ṣé bóun ló dá mi? Ṣé èèyàn lè gbèjà Elédùmarè ni? A lè gbèjà Elédùmarè. Ẹ jẹ́ ẹdúná ẹdúná. Ṣé alágbára tó Elédùmarè ni? Kí nǹkan tó ṣẹlẹ̀, Elédùmarè ti rí. Elédùmarè ló máa gbèjà ara ẹ̀. Wá ìta máa wá máa jà fẹ́sìn. Ṣé wọ́n mọ̀ tó Elédùmarè ni? Ẹ́ jẹ́ kí ẹni tó ń ṣe nǹkan tí ò dá sí, Elédùmarè ti rí. Jẹ́ kí Elédùmarè dájọ́ fún. Ìwọ kọ́ ni ó wá máa jà fún Elédùmarè. Wàá máa no, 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 that is fucking useless mentality. That is African mentality. Why ìta máa ronú báyẹn? Elédùmarè ní kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ní kó jà fún rẹ̀. Ẹ wo Áfíríkà lẹ́nìí, àwa ní Áfíríkà, a máa ń jà fún Elédùmarè ni, a máa ń jà fún Elédùmarè ni. Why? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí Elédùmarè kó jà fúnra ẹ̀. Ájúṣe fún wa o, ájúṣe fún wa. Àní ṣìjẹ, àní ṣìmu, àní ṣìlẹ̀tẹ̀, àní rí ètò ìjù báyìí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá mi tí ẹ ti darapọ̀ mọ́ wa látàárọ̀. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti bá wa pín ètò. One love.